Aláròye máa wí o.
Èyí ni bí mo ṣe pàdé Mohbad tá a fi fẹ́ra wa, Wùmí. Fún ìgbà àkọ́kọ́ láti ìgbà tí ọkọ rẹ̀ olóògbé Ìléríolúwà Alọ́ba tí àwọn èèyàn mọ̀ sí Mohbad ti kú, Wùmí Alọ́ba tí í ṣe ìyàwó olóògbé náà ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa àwọn ohun tó mọ̀ nípa ikú ọkọ rẹ̀ àti bí àwọn méjèèjì ṣe pàdé kó tó di pé wọ́n fẹ́ra wọn gẹ́gẹ́ bí tọkọtaya sílé. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 21 oṣù kejì ọdún yìí ni Ọmọ́wùmí Alọ́ba bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí tẹlifíṣàn TVC nílùú Èkó. Ó ní orí ẹ̀rọ ayélujára la ti pàdé ara wa. Lásìkò tá a pàdé, ọmọ ọdún 13 péré ni mí, nígbà tí olóògbé Mohbad jẹ́ ọmọ ọdún 15 lásìkò náà. Bí eré bí eré lọ̀rọ̀ ìfẹ́ àárín wa bẹ̀rẹ̀ lásìkò kó tó wáá di pé Ọlọ́run ọba jẹ́ kí a fẹ́ra wa tí mo sì bímọ kan, Liam, fún un kó tóó kú. Lásìkò tá a pàdé lórí ẹ̀rọ ayélujára náà, ó ti ń kọrin díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ lèmi pàápàá lóhùn orin. Mò ń gbìyànjú dáadáa lásìkò náà. Ká tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ ìfẹ́ àárín àwa méjèèjì ti gbilẹ̀ gidi, ó sì padà di pé a fẹ́ra wa sílé gẹ́gẹ́ bíi tọkọtaya. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ni olóògbé Mohbad kú sílùú Èkó lẹ́yìn tóun àtàwọn kan jà níbi òde àríyá tó lọ nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ọjọ́ kejì tó kú ni bàbá rẹ̀ alàgbà Joseph Alọ́ba lọ sìnkú rẹ̀ sílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó, ṣùgbọ́n táwọn ìjọba ìpínlẹ̀ Èkó lọ hú òkú náà jáde pé àwọn fẹ́ ṣe àyẹ̀wò sára olóògbé náà nítorí tí àwọn kan sọ pé ọ̀rọ̀ ikú rẹ̀ lọ́wọ́ kan àbòsí nínú. Títí di àsìkò tá à ń kóròyìn jọ, wọn kò tí ì sìnkú ọmọkùnrin náà. Bákan náà ni bàbá olóògbé náà fàáké kọ́rí pé dandan ni kí òun mọ èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n máa ṣe fọ́mọ olóògbé náà láti lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá lóòótọ́ olóògbé ló bí ọmọ ọwọ́ ìyàwó rẹ̀ kó tó di pé wọ́n máa sìnkú ọmọ òun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Wùmí ṣe ṣáájú ló sọ pé bàbá ọkọ òun gbé ìwé wá pé kí òun fọwọ́ sí i pé lẹ́yìn tí àwọn bá ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ Mohbad tán, èsì yòówù tó bá jáde òun kò ní í gbé sí orí ayélujára. Ọmọbìnrin yìí ní èyí ni òun yarí pé òun kò lè fọwọ́ sí nítorí gbogbo èèyàn ni wọ́n ti ń dúró de èsì àyẹ̀wò náà, àti pé pẹ̀lú ẹ̀sín àti oríṣiríṣi orúkọ tí wọ́n ń pe òun lórí ayélujára kò ní í dáa kí wọ́n gbé èsì àyẹ̀wò náà pamọ́. Ó ní ìdí tí òun fi sọ fún agbẹjọ́rò òun pé kò gbọ́dọ̀ fọwọ́ sí àwọn ohun tí wọ́n kọ náà nìyí. Ọmọbìnrin náà ní ara ìdí pàtàkì tó ń dá èsì àyẹ̀wò náà dúró nìyí, ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀ èèyàn ni wọn kò mọ ohun tó ń lọ náà fi ń sọ pé òun sá fún àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ òun, òun kò fẹ́ ṣe é. Ọmọbìnrin náà wá ní òun ti ń gbé ìgbésẹ̀ láti pàṣẹ fún ilé-ẹjọ́ pé kí wọ́n jẹ́ kí àwọn ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ náà, àwọn ni wọn yóò sì mójútó tí wọn yóò sì fi àṣẹ sí i pé kí wọ́n gbé èsì náà jáde fún gbogbo ayé láti rí. Ṣé bàbá Mohbad ti kọ́kọ́ jáde pé òun kò gbà pé olóògbé ló bí ọmọ náà? Ó ní Liam, ìyẹn ọmọ tí Wùmí bí fún Mohbad kẹtàn, àwọn kò sì ní ẹni tó kẹtàn nínú ìdílé àwọn. Bẹ́ẹ̀ ló ní ojú ọmọ náà gbó ju ọjọ́ orí rẹ̀ lọ, kódà ojú rẹ̀ gbó ju òun tí òun jẹ́ bàbá bàbá rẹ̀ lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.